Ẹ kú dédé ìwòyí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ èdè Yorùbá. Èmi ọ̀rẹ́ yín náà ni, olùkọ́ èdè Yorùbá yín, Dúdúyẹmí. A kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí yàrá ìkàwé lónìí. Kí ni ohun tí a máa gbé yẹ̀wò ní yàrá ìkàwé lónìí? Tí ẹ ò bá gbàgbé, a ti fi ìgbà kan yẹ ìwà ọmọlúàbí wò. A sọ gbogbo àwọn ohun tí ó jẹ́ ìwà ọmọlúàbí, ẹni tí Yorùbá tí wọ́n ó pè ní ọmọlúàbí. Ẹnikẹ́ni tí ó bá wá ń wu ìwà tí ó yàtọ̀ sí àwọn ìwà tí a pè ní ìwà ọmọlúàbí yìí, a jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ ó jẹ́ ẹni tí a ò lè pè ní ọmọlúàbí tí a sì ní ti ẹ̀dá mọ̀ láwùjọ. Orin kékeré kan òun ni a ó fi gbára wa níyànjú lónìí, tá a fi fi ìwà ọmọlúàbí tá a fi fi hàn. Orin náà lọ báyìí. Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyà bóra sùn, ìyá ọ̀lẹ kò rọ́mọ bí. Ẹ wá wáyé ọ̀lẹ olóde. Ẹ jẹ́ ká tún gbórin yẹn lẹ́ẹ̀kan sí i. Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyà bóra sùn, ìyá ọ̀lẹ kò rọ́mọ bí. Ẹ wá wáyé ọ̀lẹ olóde. Gẹ́gẹ́ bá ti mọ̀ wípé ìtẹpámọ́ṣẹ́, ìnífaradà ó jẹ́ ọ̀kan lára ìwà ọmọlúàbí. Ìwà ọmọlúàbí kì í ṣe ọ̀lẹ rárá. Ọ̀lẹ kì í ṣe ọmọlúàbí ènìyàn ní ilẹ̀ Yorùbá. Nítorí náà ẹnikẹ́ni tó bá wá jẹ́ ọ̀lẹ, a jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀, ẹni tí a ti ẹ̀ ń bá, tí à ń súnmọ́, tí Yorùbá tí wọ́n kọ̀, òun ni ẹni tó bá jẹ́ ọ̀lẹ. A sì rí bí orin yìí ti sọ fún wa pé ìyá ọ̀lẹ gan kò rí ọmọ bí. Ó jẹ́ ọ̀lẹ ènìyàn, yóò jẹ́ ìbànújẹ́ fún àwọn òbí rẹ̀, fún àwọn tó yíká tó jẹ́ ẹbí rẹ̀, fún òun alára pàápàá. Nítorí pé orin náà tún sọ wípé ọ̀lẹ da aṣọ ìyà bora sùn. Ọ̀lẹ kò lè ní nǹkan kan, ẹni tí ò sì ní nǹkan, ó di dandan ìyà ló máa jẹ irú ẹni bẹ́ẹ̀. Ìdí nìyí tí wọ́n fi ní ọ̀lẹ da aṣọ ìyà bora sùn. Ìyá ọ̀lẹ pàápàá bí ìgbà tí ó fi abẹ́ jóná ni, nítorí kò rọ́mọ bí. Ọ̀lẹ kò sí bó ṣe fẹ́ tọ́jú ìyá rẹ̀ nígbà tó bá di ọjọ́ ogbó tí ìyá ò lè ṣe wàhálà mọ́. Ìgbà yìí yóò fi ẹ̀yìn ti ọmọ, ọmọ ló kù tó máa máa tọ́jú rẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá ṣe pé ọ̀lẹ ni ọmọ, a rí wípé ìyá ọ̀lẹ kò rọ́mọ bí, nítorí pé ìyá ó jẹ irú ìyá bẹ́ẹ̀ náà ní tàbí irú òbí bẹ́ẹ̀ ní ọjọ́ alẹ́. Nítorí náà ẹ rí báyìí wípé àwa Yorùbá a lòdì sí ìwà ọ̀lẹ. Ìwà ọ̀lẹ yìí ó sì máa ń yọrí sí oríṣiríṣi ìwà búburú mìíràn bí olè jíjà. Nítorí pé ẹni tó bá yọ̀lẹ, ìgbà tébi bá ń pa, dandan ni kó ṣe àfọwọ́rá ohun tí kì í ṣe tiẹ̀ tó jẹ́ ti tẹlòmíràn. A rí i pé ìwà ọ̀lẹ, oríṣiríṣi ìwà mìíràn òun ni yóò tún mú dání bí ìsọmọgbé rẹ̀. Ìdí nìyí gan tí Yorùbá tí wọ́n fi lòdì sí ìwà yìí. Ìdí nìyí tí wọ́n fi lòdì sí ìwà yìí. Nítorí náà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ẹ jẹ́ ká gbìyànjú láti lòdì sí ohun tí í ṣe ìwà ọ̀lẹ. Ká múra ṣiṣẹ́, ká ṣiṣẹ́ takuntakun kí àwa náà ká bàa lè jẹ́ ènìyàn pàtàkì láwùjọ. Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyà bóra sùn, ìyá ọ̀lẹ kò rọ́mọ bí. Ẹ wá wáyé ọ̀lẹ olóde.